Ọ̀rọ̀ ilé dúkìá Muyideen nílẹ̀ ń sọ. Ọ̀rọ̀ yẹn tó jáde ìjẹta ni o. Ṣé ẹ gbàgbé pé ó níyàwó ni? Kóòtù ẹ̀dì ló ṣe fún ìyàwó ẹ̀. Wọn fagídí mú. Lànà àdá wà ní gẹ́rì náà àdá. Gbogbo tá ìpè Muyideen ní òun àtìyàwó ẹ̀ ni wọ́n jọ ní torí wọn ti túká. Ọ̀rọ̀ àlọ́ kóòtù àlọ́ kóòtù kóòtù gan ọ̀kan Àgbàlá Gabriel. Kí ni lọ sí? Kí lẹ fẹ́ gbére ní ẹjọ́? Kí lẹ fẹ́ gbé lọ ní ẹjọ́? Ẹ kò fọgbọ́n ojú lọ ó rí ẹni. Nígbà tí Àgbàlá Gabriel rí Muyideen nìyẹn, sọ́fọ̀ kù sí lọ́rùn ọ̀fà gidi wọ̀ lọ́ni. Ṣé bó ní ọwọ́ abáhùn ni? Ó dẹ̀ lọ bá. Ó dẹ̀ gbìyànjú capacity ẹ̀. Fine. Ọjọ́ tí ń bá kọ́lé. Yes, mo mú níwọ̀n náà. Ọjọ́ tí ń bá kọ́lé. Ṣé bí Muyideen ní lajú lẹ̀ báyìí? Tó ń kálukú wá rí bí ṣe ń yí lẹ̀. Tí ń tákìtì, tí ń dunnú, tí ń rẹ́rìn, tí ń bóyín. Àgbàlá Gabriel ò sọ fún lẹ́yìn rẹ̀ pé ilẹ̀ rẹ̀. Sójú ẹ̀ lè sọ fún pòun fún lẹ̀. Òun náà dẹ̀ rí ibi ẹ tọ́ka lẹ̀ sí. Kí ló tí ọ̀sọ́ ẹ̀ kún wọn fẹ́ níbẹ̀? Wọ́n la foundation. Wọ́n parí DBC. Wọ́n kún líńtù. Wọ́n gba lẹ́bù. Wọ́n kan lé. Sẹ́yìn rẹ̀ ni wọ́n ṣe gbogbo ẹ̀ ní. Ẹjọ́ là kó ẹnìkan ìkọjá. Kájẹ̀ wá pé ọwọ́ ní Muyideen wá sọ pé òun ní freedom. Kápẹ́ Muyideen lóun ní freedom. Ọ̀dẹ̀ ti wà lọ́dọ̀ yóò ti ní freedom. Wàláì gẹ́gẹ́ bí Islam kò sẹ́sẹ̀ níbi kẹ́yìn àfọ́ rẹ̀ kẹ́gbọ̀n náà fámìlì ìyàwó ẹ̀ ilé ìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀fẹ́ rẹ̀ lọ tẹ́ pátápátá ọdọọjọ́ ọ̀la kí Muyideen gbẹ̀ngàn tó mọ̀ yìí pé ọwọ́ àwọn tó ń bọ́ sí àwọn gẹ́ni fínísì ń tán. Ṣẹ́bàgbà Gabriel bí léèrè, ó lóun ọ̀fẹ́ yàwó rí. Ó lóun ọ̀fẹ́ yàwó rí age of 40 years tí ọ̀fẹ́ yàwó rí. Ó bí léèrè tó sọ káwá pọ̀rọ̀ tó yìí gẹ́gẹ́ bí ìlànà tí Islam kọ́ wa. Ẹ̀gbọ́n náà ilé àná ẹ̀ káwọn fámìlì ìyàwó rẹ̀ pé àwọn tí ẹ̀rọ àwọn èèyàn tó bọ́ sí lọ́wọ́. Ọ̀dà ìjọlẹ̀ padà wá, á ní kíyàwó rẹ̀ náà wá ẹ̀ ṣe yẹn. Ẹ wá lóní dúkìá tó ní lọ́dọ̀ Àgbàlá Gabriel sóun nìkan ló ní. Ẹ mọ̀ the meaning of court wedding ni. For better for worse. Ẹ mọ̀ the meaning of court wedding. The meaning of court wedding tó sáì báyìí, ọmọ báyìí wọ́n sáì, ọkọ sáì, ìyàwó sáì. Ẹ wá tẹnu mọ́ ntí ò ní tá púrútù. Ètò tí ẹ dùn mí jù ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ wà ń lu èbó, ẹlòmíín tó wà ní outside, tó wà lánàá country, ẹ̀yin náà wá ń sọ pé ó ń fọ tọ́lẹ́ẹ̀tì, ó ń fọ̀gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ kálukú ti bẹ nílùú èbó. Ṣé bẹ́ẹ̀ yìí mọ sẹ́tẹ̀ ń ṣe kẹ́ ẹ tó kówó jọ? Ṣé bẹ́ẹ̀ mọ irú sẹ́tẹ̀ ń ṣe tẹ́ ẹ fi fowó ránṣẹ́ sí Muyideen? Kí ló ta ya alábòsí náà? Bẹ́ẹ̀ jábá sọ lálẹ́ odò sáà ní mọ́tótó ni. Àgbàlá Gabriel ó kówó jẹ adúrú owó òun. Ìwọ tó ń pè adúrú owó tí ẹ sẹ́ndì sí Àgbàlá Gabriel, èló ń tiẹ̀ bẹ̀? Èló ni wọ́n sẹ́ndì? Etí ẹ̀rí ọ sẹ́ndì, ó lóun ọba kọ́lé sí ọba kọ́lé ni. Ó lóun ọba ṣe ṣọ́ọ̀bù sí ọba yẹjú ṣọ́ọ̀bù ni. Ó lóun ọ̀rajà ṣọ́ọ̀bù ọ̀rajà bẹ́ẹ̀. Ẹjọ́ náà kó ẹnìkan ìkọjá. Wọ́n á bí lẹ́rẹ̀ẹ́ pé kí ni agreement promise tágbàlá Gabriel promise ẹ̀ tí ó padà sí. Wọ́n béèrè àwa náà jẹ́ àjókòó ṣèbú kálukú níyàwó ńlé alọ́mọ ńlé ẹ̀ ṣe jẹ́ akọ́fọ̀rọ̀ ìrora wa ní. Ìyàwó rẹ̀ wà jobless láti ìjọ tọrọ ti ṣẹlẹ̀. Ságrímẹ́ǹtì Muyideen àtìyàwó ẹ̀ ni pé òun máa jobless ìyàwó nkalẹ̀.
Gbogbo yín lẹ́dẹ̀ ń pera yín ní dọ́kítọ̀ ẹlẹ́ẹ̀kàwé. Àwọn akẹ́tà wa jẹ́ primary five graduate. I am a primary five graduate. I am a primary five graduate. Ẹ̀yin tẹ́ ẹlẹ́ẹ̀kàwé, ẹ jáde yunifásitì, dọ́kítùrù ní, tọ́mùtọ́mù ní, níkò ní, tìrẹ́bọ̀ ní, ẹ̀pẹ̀rẹ̀ ayé sin gọ́ọ̀mù dẹ́wò. Àmọ́ rí i pé ọ̀rọ̀ Muyideen nìgan kọ́ ni tájẹ́tì yín. Ọ̀gbẹ́ni Àgbàlá Gabriel gan nínú rẹ̀ ń bí yín. Wàláì onínú ẹ̀ ń bí yín because gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yìí. Ìyá mi, àwọn ìyá alálùbáríkà kẹ́ pè mí lẹ́ni, ẹlú aláàjì, ẹ má mọ̀ dákẹ́, wọ́n mọ̀ lágbàlá Gabriel lọ kóòtù, wọ́n mọ̀ lọ́tàrí ọ̀sẹ̀ wọn mọ̀ ah nsàtẹ́gùn àmọ́ ẹsẹ̀ wọn ni lórí kíni kí ló gbé, kí lágbàlá Gabriel gbé, kí ló jí, kí ni tó jí? Ẹni ó wà lù èbó tí ń de pampers, tí ń kólẹ̀. Ẹ sọ fún mi tó ti báwọn ará outside yẹn ṣe máa ń sọ fún wa, bí wọ́n bá ń ṣiṣẹ́ ìjọba bẹ̀, báwo mi bá tó gbé lásán báyìí, owó oṣù rẹ̀ lè dín, owó ọ̀sẹ̀ rẹ̀, sálárì rẹ̀ ó dín tó bá tó gbé lásán báyìí. 24 hours, inú 24 hours yẹn tẹ́yìn ń ṣe wàhálà yẹn, ṣébi ńlẹ̀ tí ń ṣàjọ tẹ̀ ń gun oníkálukú. Ẹnìkan wá wà ní Nàìjíríà yóò wá pọ̀ mọ́ ṣe fàájì, èyàn ń gbẹ ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá every Sunday lọ́wọ́ Àgbàlá Gabriel, ẹni fọ tọ́lẹ̀tì, ta ló yóò máa yàgbẹ́ sí lọ́wọ́. Àwa wí àwọn kan ní Àgbàlá Gabriel lásìkí rẹ̀ ni. Èyàn wà ní age of 40 years, kọ̀ọ̀rọ̀ lẹ̀ rí, bèlè pé ọkọ̀lé kọ̀fẹ́yàwó rí, bèlè pé òbí mọ ẹni wọn lásìkí rẹ̀. Àsìkí tó ń gẹ́ ti ń gbé kí láti 40 years, kí lè dà? Àsìkí títí ń gbé kí láti 40 years, kí ló fi dà? Ẹ wá bẹni ọlẹ́ni ló kọjá. Actor Yomi, ṣé Yomi ni ọlọ́kí Àgbàlá Gabriel, ẹ tó bẹ̀rẹ̀ sí wí yẹmọyẹmọ pé kí ló lọ kí fún, kí ló lọ ṣèkẹ́ fún. Ah, your life is for you, my life is for me. Why you rubbish my life? Why? Why you threat yourself because of me? Why you threat yourself because of my life? Why? Don't threat yourself now. Leave me alone. I beg anybody, leave Àgbàlá Gabriel alone. Tá a bá ti rìn bó ti yẹ kẹ́ rìn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tá a sọ fún yín, tẹ́ ẹ̀ sórí kunkun. Mo ní ẹgbẹ́ Muyideen jù ní ọkọ̀. Ṣé bá Àgbàlá Gabriel ni? Èmi ò rí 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 ojú báyìí rí lẹ́yìn life. Àmọ́ ẹ̀sẹ̀ mi nù ṣe rẹ̀, àmọ́ tó lè ṣe. Tẹ́ ẹ bá lọ wọ́ọ́rọ́wọ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ lọ wọ́ọ́rọ́wọ́ bẹ́ẹ̀, wàláhì ẹ lè jọ sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ fàálù lé yẹn, ẹ dẹ̀ yẹn jọ̀rọ̀ wọn àtìyàwó ẹ̀, yóò dẹ̀ kó didi owó lé fún yín. Àmọ́ ẹsẹ̀ yẹn, ẹ wá ń fọ igi gúnjú olóore, ẹ fi igi gúnjú olóore, ẹ fi igi gúnjú olóore, ẹ wá wí wóró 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 wóró, ẹ wá ń ṣe rádaràda, ẹ ń ṣe kátàkátà, ẹ wá ń ṣe bí ajá, bí ẹni tájà àdìgbò lùkúrìbù jẹ. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam o, wàláì tàláì, ẹ̀sìn tó wá ìrọ̀, ẹ̀sìn peace, ẹ̀sìn peace lẹ̀sìn Islam, ẹ̀sìn tó mọ̀ yẹn bá ṣe, ẹ̀sìn tó mọ̀ yẹn bá sọ̀rọ̀. Ẹni tẹ́ ẹ bá ti rí ti ṣe rànran, family problem tiẹ̀ nìyẹn, it's not Islam, family problem tiẹ̀ nu. Ànábì bá àwọn kan ní Madina nígbà tó kú ọmọ ká tó dé Madina, tí wọ́n ń ṣe tí ò tọ́, ó dẹ̀ fi sùúrù bá wọn sọ̀rọ̀, ọgbà yẹn kúrò lọ́wọ́ wọn, ó fi dáadáa mí lé wọn lọ́wọ́. Ọfẹ́ júwe Ọlọ́run fún yẹn, ó gbìyànjú bó ṣe kọ́kọ́ dọ̀rẹ́. Ọlálẹ́rìn Ọláwọ̀yìn, àbúrò ní sẹ́yìn. Ayé ò lè tó yẹ náà. Ayé ò lè tó yẹ náà. Ṣáwa gbé bí ọlọ́ni òkè ní Nàìjíríà nísìnyí, àwa wà lálẹ́ báyìí. Àwọn Amẹ́ríkà wọ́n wà nírọ̀lẹ́ mọ́sàn-án. Àwọn Saudi wọ́n ti wà lóru. Àwọn ìlú mi wà láàárọ̀. Ọba tó ṣe gbogbo yẹn sáwà pa gbé jùlọ ni. Sọ́nà wọn ká pa kọjá pé gbogbo wa pátá kájọ máa wà ní táìmù kan náà, ṣèbá bẹ́ẹ̀ sọ́mọ̀ kan yìí ni orí ilẹ̀ yìí kan náà láti jọ ń tẹ̀. Sẹ́yìn òrónú débẹ̀ ni. Kéèyàn wà ní inú ilé rẹ, òjò ọmọ ọ̀rọ̀ wájú ta, òjò sì ní rọ̀ lẹ́kùlé. Kábíyèsí Olódùmarè. Òjò lè máa rọ̀ lẹ́kùlé, kò sì ní rọ̀ níwájú ta ní the same house tó wà, the same house. Fábí ayé aláì rọ̀bì kùmọ̀ túkàsíbà. Ẹ̀yin tá a kọ́kọ́ rá mú ìdí mọ̀, ẹ̀yin lẹ́ dọ̀rọ̀ rú, ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ mú ìdí ń dariwo. Wọ́n ní káfíìrì ọ̀tọ̀ Ọlọ́run l'Àgbàlá Gabriel, èdè wo nìyẹn? Tá a bá pé òkírun fine, kọ́dà ká tiẹ̀ kọ́ ló fẹ́ lu Àgbàlá Gabriel kọ́ máa kírun. Ṣé wàá rán ẹ mọ iye tí ń kírun tó yẹ pé Àgbàlá Gabriel ó tún ní ládàá nù tí ń kí. Fásakí Fúnkẹ́ àbúrò ní sẹ́yìn. Ẹ mọ iye ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ń kírun tágbàlá Gabriel tún ní ládàá nù tí ń kí. Ẹni tí tọ́jọ́ kú rẹ̀ ti súnmọ́, tó jẹ́ pé Àgbàlá Gabriel lọ́lọ́ ń lò látara rẹ̀ ti ń ṣe, òun ló lò tó gbádùn. Gbogbo iye ìgbà tó bá tó fi ń jọ́sìn, Àgbàlá Gabriel ní ìpín bẹ́ẹ̀. Owó tí ò nítumọ̀ lọ pẹ̀lú mi, ẹlòmíì kú láyé tọ́jọ́ kú rẹ̀ ò tí ì tó, torí pé orí tọ́jú. Ẹ mọ iye olóyún ojú ni, ẹ mọ iye kánsà tárakùnrin yẹn kú lọ́wọ́. Ṣé gbogbo orú àwọn yẹn ṣé kò wà ní gift tí tọ́lọ́ wọn máa fún un? Ẹ wá ń ṣe lára arọ ìlara tẹ́ ẹ lè jẹ. Ẹ kàn lulẹ̀, ẹ kàn lulẹ̀, ẹ kàn fi ìtẹ́ burúkú lẹ̀ fáwọn ọmọ yín. Ẹ jẹ́ àlòsọ̀kan. Gbogbo àwọn bàbá tí ń pèpè Islam lánàá, ìṣọ̀kan ní Islam fi gbòòrò. Wọ́n dọ̀rẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n dọ̀rẹ́ ẹlẹ́bọ, wọ́n bó ní sẹ̀sẹ̀sẹ̀, wọ́n súnmọ́ wọn. Inú wọn fi ráàyè jèrè ọkàn wọn. Inú wọn fi jèrè ọkàn wọn. Mo sọ fún pé àìmọye ọmọ babaláwo tó dà fà. Tó bá jẹ́ pé èpè làwọn àfa wa fi ránṣẹ́ sí wọn, sí òsùn mọ́ ni. Èpè kọ́, wọ́n kọ́ close mọ́ wọn ni, wọ́n close mọ́ wọn. Wọ́n wá bá wọn sọ̀rọ̀ pé òkúta eléyìí tó gbé kalẹ̀ ṣé bí wọ́n lọ mú òkúta yìí sọ lọ́hùn, ẹnìkan ló dókúta, irin tó fi di igi ṣé bọ́ lọ múrin bí ọ wà nù, ẹnìkan lọ dárin, ẹni tó dá gbogbo kíní ní ojú àjọ súnmọ́ kẹ́rẹ́kẹ́rẹ́. A rí ẹlòmíì tó ní ọgbọ́n àfà Fèmí ilẹ̀ bí mo wà yìí, àmọ́ torí ìfẹ́ tó ní sí mi, gbọ́mọ rẹ yìí, gbọ́mọ ẹ yìí. Ẹ wá ń pè kóòtù kóòtù wo? Àgbàlá Gabriel yóò máa fi ń jẹ chicken ni àti tí gbóná, chicken àti tí gbóná, chicken àti tí gbóná, yóò máa fi jẹ chicken, yóò máa mu tí gbóná. Ọmọ ọlọ́mọ tí ń fẹ́ lẹ́njọ́ ìsìn ẹ̀bẹ̀rẹ̀ ariwo ẹ̀gẹ́ làgbàlá ń sanra sí i, ó ti wá ń sanra nísìn, tẹ́lẹ̀ kò sanra. Àṣẹ táyé bá rò páwọn fìtínẹ́sì èèyàn tó máa dá sí ni. Wàlá arákùnrin mo wọ láìpẹ́ ẹ̀kẹ́ lónìí, ọ̀gbẹ́ni yìí mà tó ń fáì sí ni. Nígbà tí akitọ́ Yọ̀mí tó lọ kí mo ní, àbí ìṣàgbàlá Gabriel rẹ ni arákùnrin yìí, kìnìún wọn lọ́hùn. Àgbàlá Gabriel kìnìún wọn lọ́hùn.
Ìjáyà gbogbo àwọn alábòsí. Ìjáyà gbogbo àwọn alábòsí. Kéèyàn tó wá wà l'Amẹ́ríkà tí wọ́n gán fojú rí gbogbo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, tó jẹ́ pé yìí lẹ́ ń sọ fún wa, kẹ́ ẹ wá pé ìmú ìdí wọn ni ọmọ fọ tọ́lẹ́ẹ̀tì. Ẹlòmíì kọ́ ọkọ̀ iléeṣẹ́ ńlá ká Nàìjíríà, tó bá sọ iṣẹ́ tó ń ṣe títí ń ràánú ẹ̀rú ọlọ́wọ́ báyìí, owó ọ̀gbẹ́ irun wọ́n pọ̀ náà ọ̀nà under training kan lọ́wọ́ ni. 40 years without nothing, 40 years without nothing. Mi ní pẹ́ lórí ìrìn àjò yẹn. Mo ti sọ fún ìyá mi Yusuf kọ́ni, mo gbàgbé sọ́ọ̀nì èmù ìyá yìí, Ọlọ́run rán ìyá yẹn sí mi dáadáa. Èmi ní fi ń ṣe láìfù mo ní èmi ìdóbìnrin lóhùn nítorí owí, ètò orí owí wà láìlédọ́ lóhùn. Obìnrin ni ọ́, ọkùnrin ẹgbẹ́ mi lèmi máa àtàkì, ọ̀lẹ ọkùnrin ní máa fèsì obìnrin nítorí owí. Ètò mi ọmọ ṣe ni pé Ọlọ́run bá ń fọ̀nà mọ́ ọ. Tó bá jẹ́ pé kéta Àgbàlá Gabriel náà níbẹ̀ lórí ẹ̀mí ẹ̀, Ọlọ́run bá ń clean ọkàn ẹ̀, Ọlọ́run jèrè ọkàn ẹ̀, wà á lè ronú pé ntí ntọ́mọ Muyideen ní í ṣe pẹ̀lú Àgbàlá yìí, bí ẹ bá ṣerú ẹ̀fẹ́ mi náà kò lè tẹ́ mi lọ́rùn. Ntá àbálẹ̀ gbà kọ́ yá fi lọ yẹn. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ní abibuli ahika má tún ibùlì nafsi, ntọ́ bá fẹ́ fúnra rẹ̀ ní kò fẹ́ fọmọlá kejì ẹ̀. Sẹ́mi lè gbàrú ẹ̀ ni kí n kọ́ ọmọ ní kéwú gan kọ́ mọ̀mọ́ yìí mi. À bí bá ń wa bàálù yìí ọjà tí mo kọ́ ń kéwú, ọmọ tí mo kọ́ ń kéwú kọ́ wá mọ̀mọ́ pàtàkì mi. Ẹ gbọ́ bá a ṣe máa ń kọrin ní àwa sùnmùrà, ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, kò jẹ́ mọ́ kó do ní yẹ̀yẹ́ padà o. Ṣe bọ́ lọ́hùn pèsè lé kó tó yẹ pẹ́rẹ́. Ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, ọmọ tí a kọ́ níṣẹ́ tí ń fi wá sákọ́, kò jẹ́ mọ́ kó do ní yẹ̀yẹ́ padà o. Ṣe bọ́ lọ́hùn pèsè lé kó tó yẹ pẹ́rẹ́. Torí náà ẹ lọ mójútó ọ̀rọ̀ ìyàwó Muyideen, kóòtù ẹ̀dì ló ṣe, kóòtù ẹ̀dì ló ṣe. Ẹ̀yin àfa rẹ̀ ẹ lọ lé àná ìyàwó, ẹ lọ rí ẹ. Nígbà náà lẹ́nu sàṣẹ pé iṣẹ́ ọmọ kéwútẹ́ ní ti níyàwó, ẹ lọ rán fámìlì ẹ kó mú ìlọ́dọ̀ fámìlì ìyàwó ẹ. Bí Muyideen ṣe wà inú rí odún o pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó rẹ̀, ẹ má jẹ́ ń tẹ̀yìn o, ó ń fi inú wí mí sí yín o. Obìnrin mọ̀ ní sábẹ̀ pé ọkùnrin tí ọba ti lóbìnrin lọ́dún ayé aláyé lọ́wọ́ ni, obìnrin ní yọ ayé. Tó bá tiẹ̀ jẹ́ pé gbèsè ayé tí ń bá bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé Àgbàlá Gabriel rí tí ò máa dùn obìnrin, ó ti máa dùn obìnrin, ó ti gbọ́ mú ẹnu, ó ti ká tó ókè, ó ti wọlé tó bóúnjẹ lórí tébù, ó ti wẹ̀tẹ̀tẹ̀ ju tó wẹ̀ sí, ó jètè. Sábẹ̀ pé Muyideen ti máa dùn ayé ni bó ṣe wáyé inú rí odùn sí yín o. Tí bá ń rẹ́rìn yẹ̀gì ọkàn rìn lásán ni o, ó rìn lásán ni o. Ẹ bá lọ lé àná ẹ, ṣe gbọ́, ẹ dákun, ẹ dákun, ẹ bá lọ lé àná ẹ, ẹ jọ, ẹ bá lọ lé àná rẹ̀. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ẹ bá lọ lé àná rẹ̀, ẹ lọ bá bẹ̀bẹ̀, ṣó ti yé? Ẹ lọ lé àná rẹ̀ torí à ó ti wà lóòdù o, ó ti Muyideen ti lọ. Àbí ọlọ́mọ ṣàánú kọ́mọdún yìí ọ̀nà dúró sí fi Muyideen ó ti lóòdù bó ṣe wà á. Bẹ́ẹ̀ ọba tí tọ́ kíníyàwó lọ́mọ lọ́mọ ṣe fọwọ́ pọ̀n tí ẹ bá ti tọ́ wò orí àdùn tí ń bẹ láyé ọ̀kọ́jọ́ odò kò sí kankan mí lẹ́yìn ẹ̀. Ilé tá a kọ́ ilé onílé, ọkọ̀ tá a gún ọkọ̀ ọlọ́kọ̀, but ọmọ ọlọ́mọ tó ti kọ́ mú Ọlọ́run mọ́ tí ìjádùn ayé gbà máa lẹ́nu báyìí. Ẹ̀ẹ́dẹ̀ jádùn ayé à ẹ lọ yanjú ọ̀rọ̀ àná rẹ o, ẹ lọ yanjú bó ṣe wáyé à inú bí gan ó ti wára ro.
Ẹ̀yin tẹ́ ẹ tún wà wàhálà outside, ẹ̀yin náà wá pé àgbàlá wọ́n ṣe lè gbé ọmọ fọ tọ́lẹ̀tì à iṣẹ́ kí ni wọ́n ń ṣe lọ́hùn. Ọ̀rẹ́ mi kan ní outside ọlọ́mọ bá tiẹ̀ jẹ́ láéláé. Ọ̀rẹ́ mi yẹn ń bá mi sọ̀rọ̀ pé àfa mi, tẹ́ ẹ bá mọrú iṣẹ́ tí mo ṣe ń lu èbò tí mo wà yìí, ẹ̀rù ọlọ́wọ́n báyìí. Kéèyàn tó jẹ́ olórí àwọn akódọ̀tí 24 hours, wọ́n máa rest 30 minutes lákọ̀ọ́kọ́, wọ́n sì mi 20 minutes lẹ́lẹ́kejì, kò sí sinmi mọ́ láàrin 24 hours. Ẹ wọ tó ń wá kédẹ́kọ̀ọ́ ẹjọ́ ọmọ dùn ẹ jáde láàrin 24 hours, wọ́n á fi 30 ìṣẹ́jú sinmi díẹ̀, tọ́báyá wọ́n tún fún ọlọ́gùn ìṣẹ́jú, kò sí sinmi kankan mọ́. Irú ẹni yẹn táwọn aráàlú èbó bá ro wàhálà tí wọ́n ń ṣe ni ẹ Nàìjíríà kẹ́kọ̀ọ́ lè jèrè wọn. Àwọn akọ wa wà níjà wàá sùn bọ̀lọ̀ kúrọ̀ kalẹ̀, àtúwá ní mọ̀rírì lójú ó dùn mí fáwọn kẹtẹ́ tó wà láfṣẹ́dì táwọn náà wá ń ṣẹ́ẹ̀dì Muyideen tó yẹ kí wọ́n sọ fún owó ojú náà là ń fún ọ, ẹ wá ń ṣẹ́ẹ̀dì ẹ̀. Jẹ́mọ́ kéèyàn tó lè sẹ́ẹ̀fù 50,000 sí bank, ẹ mọ iye owó téèyàn ó ti ná tí ò ní lákọọ́lẹ̀ ni, ẹ mọ iye owó oṣù tí wọ́n ń sẹ́ńdù èbó ni. Ìwọ náà sùn mọ́ wọn, wọ́n ń ṣàlàyé bẹ́ẹ̀ ru Ọlọ́run sí bá mi pé ah, tára àlú èbó bá bú yẹn ní 20,000, ó yẹ kí yóò ṣe àdúrà 1 million fún ni. Àwọn ará wọn tí ń bú yẹn ní 500,000, tí ń pẹ̀lú mi ní millions of naira, ó 2 million, ó 5 million. Irú àwọn yẹn àwa ní gbósùbà ńlá fún wọn. So easy ni. Àwọn kan ní irun mú lówó kò ṣeé fàtu, èmi ní owó ìṣerun mú. Ẹyẹ yẹn mi, owó kì í ṣerun mú o. Bí irun mú ọba ṣe é fàtu, bíléèdì 100 naira lè yé fa, bíléèdì 100 naira. Ẹyin jú lówó kò ṣeé yọ, ẹyin jú ni. Èyàn gbọ́dọ̀ dájúdájú kò kí ọbẹ̀ bọ́lẹ̀ lẹ́yìn jú kó pọ́n wọn yọ. Ẹyin jú lówó náà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ pìtì kankan gẹ́, gbogbo ẹ̀yin tá a fún Muyideen ní support, tẹ́ ẹ bá pìtì kankan, ó yẹ ká ẹ pìtì àwọn tí wọ́n sẹ́ndì owó sí. Àgbàládé ká ó di 700, ó di 1 million, ó di 1.1, ó di 1.2. Ọkà tó ń kálukú fetí gbọ́. Alábòsíà ni, alábòsíà, alábòsíà sì burú jù alábòsí lọ. Alábòsíà ni. Àwọn tí ẹ náà níyàwó wọn lọ́mọ, ẹni ọlọ́kọlọ́kọ, ẹni ó fi ìlú bàbá àtìyẹ́ ẹ̀ lẹ̀ tó kọjá lọ lólu, ó ní plan. Ìmísí Ọlọ́run kan lọ́fọ́ ọ̀tọ̀ lẹ́mìí pé ẹjẹ́ àṣàánú ẹni toró náà rí rẹ̀ pé òun ti jìyà rí kó tó bọ́nú ọ̀rọ̀. Afẹ́ra géètì mọ́sáàsì àtọwọ́ ògì tó kù, odidi èèyàn kan láti abroad lọ sẹ́ndì 600,000. Ẹ̀rù Ọlọ́run bà mí, 600,000. Ara géètì 450,000, àfìyókù kún owó ògì tá a fi kan mọ́sáàsì. Sírú ẹni yẹn màá wá gbàgbé ẹ̀. Mo pariwo rẹ̀ fọlọ́ ojoojúmọ́ ni pé kọ́lọ́ mọ́jì ó dòlù sí. Mọ́sáàsì tá à ń kọ́ lọ́wọ́ àti fẹ́rẹ́mù gíláàsì lánàá lánàá yìí. Mr. Manuel ò ní parẹ́ láéláé. Odidi òun lè tún sẹ́ni sọ̀rọ̀ ọ̀run tó yìí sí ni. Ẹlòmíì ọlọ́ndẹ̀ kẹgẹ kò lè bùn yẹn 1,000. Ẹ wá ń fojú olóore gùn kẹ wá wí kàtàkàtà. Àtúwárí náà tẹ wá ń lu èbó náà tẹ wá láìfù tẹ́ni tí ìyá mi Yusuf kìtì ẹ̀ nínú. Ẹjẹ bá rántí ó kọ ìyàtọ̀ ọmọ mi bú dáadáa yẹn. Ìyá yẹn láìkì mi lójú ọmọ fi mi ṣe tọ́pìkì. Ìyá yẹn láìkì mi ẹjọ́ ta Yusuf kìíní náà. Mo kọ́ ọkọ yẹn sílẹ̀.
Yusuf kí ni ìyá dáadáa ọ̀nà Olúṣọlá Yusuf, ìyá mi Olúṣọlá Yusuf, ìyá yẹn láìkì mi, àbúrò ò ní ṣe. Olúṣọlá Yusuf ò ní dààmú, ò ní ráre. Mo wo láìfù tí wọ́n ṣe ní tolúṣọlá Yusuf ṣe ní àná, Mọ́ndé àná náà kọ́ ni. Àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń kọ́mẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ojú márùn lọ. Ẹnìkan wá ń kọ́mẹ́ẹ̀tì bíi 30, mo ní à ilẹ̀ mọ́. Ilẹ̀ mọ́. Èyàn gbọ́dọ̀ appreciate náà. Ẹ má jẹ́ kí n tẹ̀yìn. Mọ́sáàsì wa tá n kọ́ yìí, ẹni ó fún mi ₦1,000. Bẹ́ẹ̀ yìí ṣe ń wo ipò tóun, ọjọ́ èmi lójú òtò dúkìá rẹ̀ ni o. Mo rojú ẹ̀fọ́ lọ ní sá. Lóru òní, lóru òní, a tó parí odidi alukurani kan àtẹ̀mí àtàwọn ọmọ mi pé gbogbo àwọn tí wọ́n kún iṣẹ́ Ọlọ́run lọ. Gloria, ìyá mi dáadáa nu, àbúrò ní sí ọ láéláé, ẹkún ò ní parí ẹ̀rín ẹ, ìwọ àtọkọ rẹ jọ lọ́ra igbó tútù ni. Gloria ní ìsìn, òun jẹ́ kìrìsìtẹ́nì, ọkọ ẹ̀ jẹ́ mùsùlùmí. Kí ni wàhálà? Ọmọ wọn dẹ̀ ń ṣègbèsí ayé wọn lọ. Àárín ìwọ àtọkọ rẹ ò ní dàrú ọlá àpẹẹrẹ àlùkùyà ni. Ẹ ní rárí, ẹ ní dààmú, ẹ ní rí nira ọlá àbọ̀lọ̀ ń ṣètò. Àní ká gba ìfẹ́, ká gbàfẹ́ láàyè, ká gbà láfíà láàyè. Láàrin bẹ́ẹ̀ kò sí ní tá a fẹ́ láàrin ara wa tí ò ní ṣẹlẹ̀. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé torí ìfẹ́ ẹni tó láìkẹ́ lè di mùsùlùmí títí tí tọ́lọ́run fi yé tàbá rẹ lẹ́yìn ẹ bàjá ìyọ́ wọná tọ̀wọ́n rí wọná ìbí òfò kí ni wà iná ngẹ́jọ́ náà lú èbó ni. Ẹ̀yin àfọ́ rẹ̀ lẹ dá wàhálà lẹ̀. Òye tí mo fẹ́ rìn létí ni pé ẹran ti pọ̀ níyàwó, kóòtù ẹ̀dùn ni wọ́n dẹ̀ ṣe. Gbogbo dúkìá tí mo ẹ pọ́ mú ìdí nìní òun àtìyàwó ẹ̀ ní ẹni. Àwọn tí ẹ sì dáwọ́ jọ ní ẹ tó ń pè béèrè. Àwọn tí ẹ dáwọ́ fún ẹ̀yin èyí wọn láti lu ìbá ẹsẹ̀ sùúrù o. Wọ́n náà gbowó àwọn padà mo ní ogún dẹnu. Ẹ má gbowó yìí, ẹ jẹ̀bù rẹ, ẹ jẹ̀bù rẹ, àwọn olùgbẹ̀bẹ̀, ẹ jẹ̀bù rẹ. Òun àtìyàwó rẹ̀ ò tí ì kọra wọn. Ọ̀rọ̀ ní wíwọ̀n torí ẹjọ́ torí tọlọ́hun, torí tọlọ́hun, torí tọlọ́hun. Àgbàlá Gabriel ò ní nǹkan níbi kankan tí ń lọ, àfi tó bá tún fẹ́ lọ Amẹ́ríkà, tó fẹ́ lọ London. Amẹ́ríkà, London ní lọ. Ẹ ti lẹ Muyideen mọ́lẹ̀, ẹ ti fi àìfi ọgbọ́n tẹlómi kùtì, ẹ ti kó bá. Mo sọ ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní ẹgbẹ́ jù inú ọkọ̀ bẹ́ẹ̀ ṣe gbé lọ́dọ̀ yẹ tẹ́ ẹ kó 250,000 fún yẹ tí ìyá rẹ̀ náà mọ tọ́tọ́ mọ́. Ẹgbẹ́ jù inú ọkọ̀, ẹ má kówó dání fágbàlá, ẹ wá lọ gbé Àgbàlá Gabriel. Ọmọ yìí ti sì ọ, kì í dẹ̀ ṣe pé wọ́n lórí dandan kọ́ máa bọ̀ ń ṣọ́ọ̀ṣì. Ó ti wá di mùsùlùmí, abẹ́kọ̀ dáríjì kí gbogbo ayé orí pọ̀ dáríjì. Kẹ́ ẹ wá ṣe mẹ́tì ìpàdé àlàáfíà. Nígbà náà ni mo ń sọ fún yín o. Mo ní ẹ ṣe mẹ́tì ìpàdé àlàáfíà pẹ̀lú ọ̀rọ̀ ilé rẹ̀. Àgbàlá ò ní kẹ́ ẹ já wọn fálọ èlò ń rọ́ èlò. Àgbàlá Gabriel á máa sọ lórí burúkú èèyàn. Yóò fálọ ẹ̀, yóò kówó ẹ̀ lóhun àtìyàwó ẹ̀ lọ́wọ́ kẹ́ máa bá tiẹ̀ lọ. Sẹ́mọ̀dín nìkan ni Àgbàlá Gabriel náà lọ́wọ́ nù mùsùlùmí. Àti ẹjọ́ òrìjínà mùsùlùmí gẹ́gẹ́ Àgbàlá Gabriel náà lọ bẹ̀lẹ̀ mùsùlùmí ọlọ́bẹ̀ yọ, mùsùlùmí gárígádá ní ti Muyideen, àwọn mùsùlùmí gálọ́pìn. Èyí wà 40 years olóò practice Islam rí. Èyí wà 40 years kò fẹ́yàwó rí. Ṣé bó wí fún rẹ̀? Ọwọ́ adúró pẹ̀lú ẹnìkan, ó ń tọ̀ wá bá sọ́nà bí ṣe ń kọ́ mú ẹnu. Ẹ̀yin ò mú mú rí ni. Ẹ gbàgbé kó mọ já àfa o. Ẹ jẹ́ sọ tọrọ fún yín o. Ayé tá a wẹ̀ ó ní láti ẹ̀jọ́ ara rẹ ni o. Lọ́dún ẹlẹ́tọ̀ rẹ ni o. Má ṣe ràn ràn kiri o. Bó ṣe wà yẹn, ara ẹ ti kú. Ó ti kú. Ara ẹ ti kú bí odò, bí odò, bí omi òkun. Tọ́rọ̀ bá yẹn tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ náà lọ padà ríra mú. Yóò mọ kàn bí àgbò léyà ni. Gbà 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 gbà.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic.
Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.